Alájà wa Kàfílátù Káwùlà, ọ̀rọ̀ tán tẹ́ ń sọ nípa rẹ̀, ó ju ẹnu yín lọ, ó ju ẹnu yín lọ, ó ju ẹnu yín lọ.
Rọ́bìtọ̀ tó jẹ́ orí ilẹ̀ àwọn bàbá tó bí èmi, ibẹ̀ ló jẹ́ pé bí ìpàdé bá ti fẹ́ wà bẹ́ẹ̀ sí, àwọn tó máa ń bòǹbà ibẹ̀ mọ̀ọ́kà sí ní gbogbo wọn. Gbogbo opportunity tí wọ́n ní láti ṣe nílùú wọn, ibi yìí ni wọ́n ti ṣe. Wọ́n ti wá kó gbogbo tí yà àfa Ìbàdàn, àfa lọ́yọ̀ State, ẹ ti wá mọ̀ọ́mọ̀, ẹ ti wá kún sínú pé bí ọba sí ẹ̀yìn nǹkan kan ṣe, ẹnìkan kì í ṣe bẹ́ẹ̀.
Àrólé yín tọ́jọ́kùnrin tó tẹ́ tó rólé àwọn bàbá tẹ́ tara wọn jáde nínú family house lọ́dọ̀ yín tí bàbá náà bí tọ́jà halali bàbá náà tó bá jọ́kùnrin, irú ọ̀rọ̀ tẹ́yìn sọ jáde yìí wọ́n ní sọ jáde láíláí.
Ibi tí mò ń lọ ni pé kì í ṣe Sheikh Adam ó ní wọ́n dá rọ́bìtọ̀ lẹ̀, àkójọpọ̀ dálẹ̀ tí Sheikh Adam jẹ́ akọ̀wé tí wọ́n pè ní secretary.
Ẹ sọ̀rọ̀ yìí náà, ẹni bàbá yín, àwọn bàbá bàbá yín, àwọn ni wọ́n ní ilẹ̀ ibi tí wọ́n ti ń ṣe rọ́bítà. Wọ́n wá fún Sheikh Adam. Sheikh Adam ló wá takú pé àwọn ò ní gba ilẹ̀ náà, àwọn ọ̀rọ̀ àní kí wọ́n sì ṣèwé fáwọn bàbá ní bọ́ọ̀dù náà sọ̀rọ̀ gbogbo tí sì ń ṣe pẹ̀lú mọ́lẹ̀ Ọlọ́run. Níbo ni wọ́n ti wá dé Sheikh Adam lọ́rùn? Níbo ni wọ́n ti lé Sheikh Adam? Níbo ni wọ́n ti lé nílọrin? Ìtàn pa wàláhì kìí ṣe Sheikh Adam, kódà kò lọ síbẹ̀ rárá rárá. Gbogbo àwọn tí wọ́n fún yín nítan wrong information ni wọ́n fún yín, kìí ṣe ìtàn gidi ni wọ́n fún yín. Ìtàn tí ò lọ ni, ìtàn tí ò jọra wọn, ìtàn tí ò sí dídí ara wọn, òun náà nìtàn bẹ́ẹ̀. Alájà wa Kàfílátù Káwùlà, ìtàn lọ́rin ni mi sọ fún ọ, kò sẹ́ni kankan tó lé Sheikh Adam lọ́rin, kò sẹ́ni kankan tí ó sì gbà fún Sheikh Adam lọ́rin. Ìtàn wọn ni wọ́n pé òun lẹ́ ń sọ sẹ́ẹ̀ká ni ọ̀dọ̀ ta lè ti gbọ́? Kí ni tó sojú yín nínú gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí débi pé fi lè gbèsè láì tẹ́ gbèsè ríta? Ẹ sọ̀rọ̀ yìí náà, ẹni bàbá yín, àwọn bàbá bàbá yín, àwọn ni wọ́n ní ilẹ̀ ibi tí wọ́n ti ń ṣe rọ́bítà. Wọ́n wá fún Sheikh Adam. Sheikh Adam ló wá takú pé àwọn ò ní gba ilẹ̀ náà, àwọn ọ̀rọ̀ àní kí wọ́n sì ṣèwé fáwọn bàbá ní bọ́ọ̀dù náà sọ̀rọ̀ gbogbo tí sì ń ṣe pẹ̀lú mọ́lẹ̀ Ọlọ́run. Ìdáyọ̀ Ọlọ́run sì ń bẹ lẹ́rí iṣẹ́ tí ń ṣe. Ó súnmọ́ ń jọ́ kínní àná tó bá gbé lọ́dọ̀ àwọn bàbá yín, àwọn family yín náà, wọ́n bá ti ra lẹ̀ yìí tó tọ́ tẹ bá bùn wọn lẹ̀, tí wọ́n bá ṣèwé lónìí, ó súnmọ́ kírú yín padà dìde lónìí pẹ̀pẹ̀ gbalẹ̀ náà ipe ilẹ̀ rọ́bìtọ̀, ilẹ̀ àwọn bàbá yín ní ìlú òwe wo ni wọ́n ṣe fún wa. Walillahi alhamd. Ìdúró tí bàbá wọn dúró, ó ti ní fíkìrà wọn, wọ́n tún wá ní bọ́ọ̀dù náà sọ̀rọ̀, wọ́n ti tún máa tí ó tún gbẹ̀yìn gbogbo òròrí tẹ́lẹ̀ tí wọ́n ń ròyìn látòkè kalẹ̀, tí ń túmọ̀ sí pé ajáwa Kàfílátù Káwùlà, gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́ ń sọ yìí, wàláhì kìí ṣe ọ̀tẹnu yín ló yẹ kó ti máa jáde. Ẹ̀rí wà inkarul mazaya, wà inkarul mazaya al-akharin min sifatu Shaitan. Ẹ̀rí gbogbo ẹni Ọlọ́run bá sọ̀rọ̀ fún, tọ́lọ́run bá ṣe ọlá fún, kárẹ́ nìkan kọ́ máa ṣe nǹkan wọn, kọ́ máa fi ẹnu ba iṣẹ́ wọn jẹ́. Àwọn àfáà wa àgbà nìbàdàn, gbogbo àwọn àfáà wa àgbà nílọrin, ọ̀kan ṣoṣo náà ni gbogbo wọn, nítorí pé iṣẹ́ wọn sì dédé ara wọn. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ wọn ọ̀tàṣẹ́ láàrin ara wọn, bẹ́ẹ̀ sì ni iṣẹ́ wọn ọ̀dàrú láàrin ara wọn. Kí ló dé tó jẹ́ pé àwa ọmọ tí wọ́n bí, kí ló dé lójú òní tó jẹ́ pé gbogbo ẹ̀ náà lákàn wọn ń dàlú rura wọn, tá ń dàlú? Èyí ń jẹ́ ti ọ̀rọ̀ Abẹ́òkúta, ọ̀rọ̀ rọ́bìtọ̀ ti lọrin. Wípé ọ̀rọ̀ rọ́bìtọ̀, wọn fẹ́ dá rọ́bìtọ̀ lẹ̀ nílọrin, kọ́dà àyọ̀ gbà wọn ará làwọn ará lọrin, wọn gbà wọn láàyè, òun náà ló jẹ́ wọn tún kúrò nílọrin náà láti wá sílẹ̀ yìí. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o, nítorí pé Ànábì náà ṣépè sallallahu alaihi wasallam, Ànábì ní kò ní dáa fún gbogbo ẹni tí máa bá ń parọ́, liyudhika bihi al-qawm, látara pé irọ́ tó ń pamọ́ ọmọ ìyá rẹ̀ kejì káwọn èèyàn lè máa fi rẹ́rìn lérí irọ́ náà. Ànábì ní kò ní dáa, wailun lahu lànàbì, wailun lahu, wailun lahu, wailun lahu. Ànábì ní kò ní dáa fún ẹni bẹ́ẹ̀ lànàbì wa Muhammad sallallahu alaihi wasallam ló wí. Rọ́bìtọ̀ ti lọrin, ẹnìkan ò tako Sheikh Adam pẹ̀lú rọ́bìtọ̀ nílọrin. Bàbá wa Sheikh Adam ò sì gbé rọ́bìtọ̀ kan wá sí lọrin, àmọ́ rọ́bìtọ̀ padà dìde lọ́nà ọ̀nà ẹ̀kọ́ ló fi padà dìde, kì í sí ọ̀nà bí ọ̀nà tọ̀dọ̀ tí òun ló fi dìde. Ìlọrin tá à ń wí, ètò tí ń bẹ ńlọrin, kódà káwọn Sheikh Adam tó dáyé ni pẹ̀lú àwọn àgbàlagbà nílẹ̀ yìí, nítorí pé ilé wa, ọba wa nílé ọ̀dọ̀ ọba wa nílẹ̀ yìí, kò sí nǹkan kan tẹ́lẹ̀ tí wọ́n jòkó sí bẹ́ẹ̀. Ìjòkó ẹ̀sìn ni. Bọ́rọ̀ ẹ̀sìn bá sì délẹ̀, gbogbo àwọn àgbàlagbà kọ̀ọ̀kan ti láwọn àyè kọ̀ọ̀kan tí wọ́n jọ jòkó, tí wọ́n pera wọn nísìn, ọ̀rọ̀ ẹ̀sìn wọn dá láàrin ara wọn, tí wọ́n sì fi ìjọba ẹ̀sìn tí wọ́n fi lélẹ̀ láàrin ara wọn látàyé dáyé. Kódà káwọn Sheikh Adam tó dáyé, látàyé dáyé, láti gbà tí Sheikh Alimi ti ń bẹ, òun náà ni gbogbo ètò òun ti ń bẹ. Ọ̀rọ̀ ká ní tìfà pẹ̀lú àwọn àfa, kájọ sọ̀kan, kájọ jòkó, kájọ sọ̀rọ̀ ẹ̀sìn ní ti ń bẹ ńlọrin láti dáadáa ni. Àmọ́ ọ̀làjú tí ayé ń gbé wá pẹ̀lú ìjọ tí Ìlọrin ó yìnbá ti Sheikh Adam wá, bàbá gbé apá kan díẹ̀ nílé, gbogbo tó gbé tó fi wá ọ̀rọ̀ mímọ́, tó fi wá ọ̀rọ̀ ẹ̀kọ́, ìta ni wọ́n ti lò. Ẹ̀ mọ̀ yẹsẹ̀ tí bàbá náà lò nìbàdàn sẹ́ẹ̀ mọ̀ yẹsẹ̀ tí wọ́n lò nìbàdàn? Wọ́n lò nìbàdàn fa, wọ́n kọ́ ní sẹ́kọ̀ọ́. Láti Èkó ni wọ́n ti tún gbéra, wọ́n lọ sí Abẹ́òkúta. Láti Abẹ́òkúta wọn náà tún padà sẹ́kọ̀ọ́ wá padà. Bí sẹ̀mí ayé àwọn ẹni Ọlọ́run, bọ́lọ́run ti máa ń sàwọn lẹ́sà, àti bí mo ti fẹ́ sí Ọlọ́run, àti bí Ọlọ́run ti ń darí wọn nínú ayé, wàláhì bó ti rí nù ni. Alájà wa Kàfílátù Káwùlà, ọ̀rọ̀ tàn tẹ́ ń sọ nípa rẹ̀, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, kò sẹ́ni kankan tó takò wọ́n nílọrin. Ìlọrin lọ́padà nájú tó gbogbo oore tọ́lọ́run ṣe fún Sheikh Ádámù níta nígbà wọn pàdé wọn ní conference káàkiri, táwọn èèyàn wá ń bá wọn pàdé pẹ̀lú pé Lárúbáwá dùn lẹ́nu wọn, wọ́n pàtàkì wọn láti ta làwọn ará ilé tí wọ́n lọ láti lé pàdé wọn ta ni wọ́n wá fún bàbá wa ọba Ìlọrin Zulqarnain. Ẹ̀dá kò jẹ́ ká kígbe ṣéèkù gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí. Ọba jọ́nà ni wọ́n wá fún ní pé apàdé ẹnìkan o níta o, irú oore tọ́lọ́ sì ṣe fún rèé, bọ́lá ti sì kẹrẹ̀ rí, Lárúbáwá dùn lẹ́nu rẹ̀ ni, ó sì kú yìí bá wa. A máa wá bí léèrè pé ó kọ kí ní jẹ́ orí oúnjẹ Ádámù Abdullahi Al-Ilori. Bàbá wa lọ́rin nínú ọmọ lọ́rin náà ni wọ́n lọ́mọ lọ́rin ni wọ́n ti wá ránṣẹ́ pé Sheikh Adam ọ̀rọ̀ pọ̀ mbẹ́. Bàbá wa dé, ó kọ kí ló ń jẹ́? Wọ́n ní ó kọ mí náà ní Adam Abdullahi Al-Ilori. Ìlọrin wọn ni irú tó wá dákalẹ̀ ságége tọ́lọ́ sí falbarka sára tiẹ̀ náà, kí ló dé tó lè gbèrú rẹ̀ wá sí Ìlọrin? Kẹ́ẹ̀fì mọ̀ pé ìṣe ìjọba ẹ̀sìn àti kásọ̀kan àti kí èèyàn ní ọjọ́ iwájú rẹ̀ ń bẹ fún Sheikh Adam tó pọ̀ látọjọ́ tó ti pẹ́ ni. Gbogbo èròǹgbà rẹ̀, gbogbo àníyàn rẹ̀ ní ti dáadáa, Ọlọ́run dẹ̀ gbà bẹ̀ fún kó tó jáde kó láyé. Àwọn ni bàbá wa Zulqarnain gbé fún pé bá ń dálé kéwúlẹ̀, irú ẹ̀sà tí ń bẹ lára rẹ̀ yìí, irú mọ́lẹ̀ tí ń bẹ lára rẹ̀ yìí, káàrọ̀ máa lọ́rin tí ó tó kéru mímọ̀ tiẹ̀ yìí náà, kálùbáríkà náà tó lè wọ tiwọn náà. Dákun.
Bàbá wa ní ọ̀dà àwọn ti gbọ́, àmọ́ báwọn bá da ilé kéwì àwọn nìkan káwọn dalẹ̀, àwọn òyìnbá ti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jẹ́ àwọn àfa òun lọ́fà rọ́bìtọ̀ gbogbo àpapọ̀ àwọn àfa nílẹ̀ yìí tí wọ́n ké sí. Àwọn àfa wa àgbà ń sàlẹ̀ kòtò wọn bẹ́ẹ̀, àwọn àfa wa àgbà ní Gàmbàrí wọn bẹ́ẹ̀, àwọn àfa wa àgbà lágbàbíàká wọn bẹ́ẹ̀, àwọn àfa wa àgbà ní Aláya wọn bẹ́ẹ̀, àwọn àfa wa àgbà ní Kúbá wọn bẹ́ẹ̀, àwọn àfa wa àgbà ní Olóyin wọn bẹ́ẹ̀. Gbogbo kálukú wọn, àwọn àfa wa àgbà ní Bígọ́rẹ́, bí gbogbo kálukú wọn bá ti wá gádà ara wọn jọ́njọ́ náà lọ́hùn tí wọ́n fi fi ìjọba ìsìn ilé kéwú náà lélẹ́nu. Ilé kéwú náà tí wọ́n sọ tí wọ́n fi kalẹ̀ jọ́ náà, òun náà ni Madrasatu Darul Ulum li Jabhatil Ulama wal Ahimma. Ìwà fún yín evidence yẹn méjì tẹ́ẹ̀mà kẹfì lè mọ irú oore àtàlùbáríkà tí ń bẹ níbi táwọn dálẹ̀. Rọ́bìtọ̀ tí ẹ̀yìn dálẹ̀ nìbàdàn, ilé kéwú rẹ̀ ni wọ́n fi lọ́lẹ̀ nílọrin, tọ́lọ̀ sí fàlùbáríkà sí ilé kéwú náà. Ilé kéwú tí wọ́n fi lọ́lẹ̀ nílọrin, nínú àwọn fọ́sẹ̀ tí wọ́n á jáde nílé kéwú náà tọ́lọ̀ tí wọ́n sì jẹ́ ẹni yìí tí wọ́n jẹ́ ní àpọ́nlé lọ́sọ́dọ̀ Ọlọ́run, òun náà ni bàbá wa àgbà nìbàdàn tí ń bẹ lọ́dọ̀ yín nìbàdàn bẹ̀rù, bàbá wa àgbà Sheikh Abubakar Yorùbú, nínú àwọn fọ́sẹ̀ tí ilé kéwú Darul Ulum tí wọ́n dálẹ̀ ni. Alájà wa Kabila tó Kaula, ìtàn lọ́rin ní mi sọ fún ọ, kò sẹ́ni kankan tó lé Sheikh Adamu lọ́rin, kò sẹ́ni kankan tí ó sì gbà fún Sheikh Adamu lọ́rin. Nínú àwọn tí wọ́n tún jáde lẹ́yìn tí wọn, nínú àwọn tẹ́ tún mọ̀, òun náà bàbá Mufti Diyar Sheikh Suleiman Farouk Oníkìjìpá, tẹ́yìn náà mọ̀ wọn, ilé kéwú Darul Ulum náà ni wọ́n ti jáde. Ẹ kọlù wọn, ẹni ìtàn tí wọ́n parí, ẹbí wọn léèrè bí Ọlọ́run ti wá fi àlùbáríkà sí ilé kéwú nù ni. Ilé kéwú yìí wá produce àwọn parafisa professor tí wọ́n ń bẹ dì sí, ó produce àwọn dàkátìrà tí wọ́n ń bẹ dì sí. Èmi tẹ́mi náà ń bá yín sọ̀rọ̀, ilé kéwú náà lèmi náà ti parí kó tó di pé mo lọ sí Markaz. Àṣeyọrí àníyàn dáadáa tí bàbá náà ní lijabatul ulama wal ahimma tọ́nà sí fún bàbá náà nù ni lára ilé kéwú kan ṣoṣo náà ni. Níbo ni wọ́n ti wá lé Sheikh Adamu lọ́rin? Níbo ni wọ́n ti lé Sheikh Adamu? Níbo ni wọ́n ti lé nílọrin? Ọmọ kan náà tí ọmọ ìtàn tóun náà ń sọ̀rọ̀ sakisaki ń jóni àfa, ọmọ kan tán pè ní ọmọ saki, tán pè ní àfa saki báyìí pupa báyìí, tó náà ìgbà tóun náà tó máa pàtàn, ó ní sẹ́ni tí wọ́n jọ gírì pẹ̀lú ọba wọn nílọrin. Tálẹ́ni tí wọ́n pàtàn fún yín pé nìkan ò gírì pẹ̀lú ẹnìkan? Ọ̀dọ́ tani tani àti tani ń jà nílọrin? Tani wọ́n pè é sí pé wọ́n bá wọn parí ìjà nílọrin? Àní ẹ má máa dá sí ọ̀rọ̀ kálukú ọlọ́lẹ̀ sọ inú rẹ̀. Níta sì fi mọ mùmí ní pé la yastaqimu imanu abdin hatta yastaqima qalbuhu wala yastaqimu qalbuhu hatta yastaqimu lisanuhu. Níta fi mọ mùmí gidi, tá fi mẹ́rú gidi, tá fi mẹ́rú sí Ọlọ́run gidi, òun náà ní kó jẹ́ pé ìmánì ọmọ ènìyàn kan ò lè dúró àfi kó jẹ́ pé ahọ́n rẹ̀ dúró. Ahọ́n náà ò sì lè dúró àfi kó jẹ́ pé ọkàn rẹ̀ náà sì kí ni ó dúró. Tó jẹ́ pé hatta yastaqima qalbuhu wala yastaqimu qalbuhu hatta yastaqima lisanuhu. Ìjọ tí ọkàn ẹni bá ti dúró, tí mánì ẹni, ìgbàgbọ́ ẹni, ìmọ̀lọ́run lọ́kàn ẹni, ìgbà gbogbo tí ń jẹ́ àwọn arkanul iman lára irú lára èèyàn kan, a lè rí kó dúró àbígbà tọkàn rẹ̀ bá dúró. Ìjọ tọkàn ẹrú bá ti dúró dáadáa, òun náà ní kí ni o, òun náà ní ó jẹ́ kí ahọ́n rẹ̀ ó dúró. Ẹni tọkàn rẹ̀ ó bá ti dúró, ahọ́n rẹ̀ ò lè dúró. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tá à ń sọ yẹn, àá kan sọ lásán ni. Wàláyé ọ̀rọ̀ yẹn kò ní ìkìláàsù nínú ọkàn wa kó sì lùkọ́ ma, nítorí pé inna sukuta salamatun wala rubbama sọ̀rọ̀ alkalamu adawatun wa dirar. Ẹ jẹ́ ká lọ lè mọ̀ yìí pé ibi tí aburú pọ̀ sí jù láyé níbi ọ̀rọ̀ sísọ ni. Ìbáwọ̀ lèmi náà sọ yìí, Ọlọ́run lá máa bẹ̀ pé wàhúdù ila tayyibi minal qawl wàhúdù ila siratil hasis al-hamid. Ọlọ́run ní ká bẹ̀ pé kó fi ahọ́n wa ó mú dúró. Ọlọ́run ní ká sì bẹ̀ yí pé kó fi ọkàn wa kó jó dó ti sẹsẹsẹsẹ lébi ojú ọ̀nà tọ́lọ́run, kó sàmànà wa lérí gbogbo ọ̀rọ̀ tá a bá máa sọ láyé, níbi gbogbo nǹkan láyé, torí pé ilmul munafik ní tá a fi mọ munafik láyé fi lisanihi, níbi ahọ́n rẹ̀ ni. Gbogbo tí bá ń jẹ́ munafik láyé, ìmọ̀ wọn níbi ahọ́n ló wà. Àmọ́ wà ilmul mu'min, ìta mọ̀ sí mùmínì gidi, ìta fi mọ̀ mùmínì gidi, fi amalihi, níbi iṣẹ́ ọwọ́ rẹ̀ tẹ́rí tí ń bá ń ṣe ní. Ànábì wa Muhammad, àkọ́kọ́ àwọn àfáwà Fudail ibn Iyad rahimahullah alayhi, òun náà bá tún dá sí wípé kí ni o, òun náà ní pé al-mu'min qalilul kalam, mùmínì tẹ́rí ọ̀rọ̀ rẹ̀ máa ń kéré ní, àmọ́ kasirul amal, iṣẹ́ rẹ̀ wà pọ̀. Bí ṣe yẹn náfìlà, bẹ́ẹ̀ ni yóò máa jí lórí, yóò máa ṣe tahajjud, bẹ́ẹ̀ ni yóò máa ṣe, yóò máa hùwà dáadáa. Wal munafik, ẹni tá a máa ní munafiki, kasirul kalam, ọ̀rọ̀ sísọ rẹ̀ ní ọ̀pọ̀ jù, àmọ́ qalilul amal, iṣẹ́ rẹ̀ wà kéré. Gbogbo àwọn tẹ́yìn tara wọn jáde tọ́jà bàbá dáadáa, bàbá yín tẹ́ tara wọn jáde, alájà Kàfílà tó káwọ́lá, ẹni rí ni wọ́n dọ̀lá, ẹni rí làwọn àtàṣìjọ́ mọ́ríkàsì ó sì máa pè wọ́n. Gbogbo òtàtẹ́ sọ nípa ọ̀rọ̀ Sheikh Adamu nípa ti lọ́rin lèmi sọ, mi ò ní sọ ti Ìbàdàn. Gbogbo mọ́ríkàsì tó bá ń lé, àmọ́ gbogbo tí ń jẹ́ ọ̀nà ọ̀dọ̀ yín bẹ̀rù kí wọ́n jáde kí wọ́n fèsì ọ̀rọ̀ bẹ̀yẹn. Àmọ́ ọ̀rọ̀ ti lọ́rin tẹ́ sọ àti ọ̀rọ̀ tẹ́ pa nípa wọn nílọrin, òun ni mi ń dọ́gbọ́n yéèyàn náà rẹ̀ fún yín pé gbogbo ìtàn tẹ́ pa wà láì kèsì Sheikh Adamu, kódà kò lọ síbẹ̀ rárá rárá. Gbogbo àwọn tí wọ́n fún yín nítan wrong information ni wọ́n fún yín, kì í ṣètàn gidi ni wọ́n fún yín. Ìtàn tí ò lọ ni, ìtàn tí ò jọra wọn, ìtàn tí ò ṣe déédéé ara wọn, òun náà nìtàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo tí sì ń jẹ́ àwọn àgbàlagbà tẹ́lẹ̀ tí wọ́n ti lọ, ẹja bẹ̀rù Ọlọ́run lára wọn o. Bá a bá lè ṣàdúrà lórí fún wọn, tá a bá lè kún wọn lórí iṣẹ́ tí wọ́n ṣe, ìtí ọ̀dà náà níbi ẹ̀dá kòtò tọ́lọ́ ìmọ̀jà ba iṣẹ́ wa jẹ́ pẹ̀lú ẹnu wa. Ṣé báwọn kan náà ni wọ́n ti bọ́ sí iṣẹ́ tí wọ́n bọ́ sí online jóni tí wọ́n fa àbáyé cause out, bí wọ́n ṣe ń bú wọn ni wọ́n sọ tí ọ̀dà sí wọn láwọn blogger wọ̀nyí. Wọ́n rówó, wọ́n dà ayé ti mọ̀ wọ́n, wọ́n dà wọ́n nípò, wọ́n ní ọlá, àmọ́kù àti bọ̀tán kálukú á rí àwò bí ti kálukú sọ kalẹ̀ sí. Báwọn bàbá yìí ti lẹ́yìn tí wọ́n sì lójú tí wọ́n lẹ́yìn yìí, àmọ́ wá wà ti bọ̀tán tí yín náà bí ó ti sì rí látara wàtẹ́yìn náà. Alájà wa Kàfílà tó Kaula, ẹ padà bí ọ̀rọ̀ mọ́ríkàsì, ẹ̀sìn padà bí ọ̀rọ̀ Sheikh Adam, ó ju ẹnu yín lọ. Ẹjọ́ torí tọ́lọ́, ó ju ẹnu yín lọ, ó ju ẹnu yín lọ, ó ju ẹnu yín lọ, ó ju ẹnu yín lọ. Tẹ́ ẹ bá ní mọ́gàjí ńlé tọ́jọ́kùnrin, ọ̀rọ̀ tẹ́ ń tẹnu tí ń tẹnu tí ń jáde yín ò lè sọ jáde láíláí sọ́dọ̀ wa. Àrólé yín tọ́jọ́kùnrin tó rólé àwọn bàbá tẹ́ tara wọn jáde nínú family house lọ́dọ̀ yín tí bàbá náà bí tọ́jà àlàrí bàbá náà tó bá jọ́kùnrin, irú ọ̀rọ̀ tẹ́yìn sọ jáde yín ò ní sọ jáde láíláí. Tọ́dún ẹ̀dá kòtò tọ́lọ́, Dẹ́ẹ̀dẹ́ nira àwọn ọmọ dédé kálukú wa sì mọ stéèjì kálukú. Márkàsì ṣe tí wọ́n pè yín wá bẹ̀rẹ̀, ẹ̀yin náà sọ lérí ní online, ẹni tí wọ́n pè yín wá bẹ́ẹ̀, wọ́n sì ń lálejò tẹ́lẹ̀ gbàgbé. Bàbá wa mùdírù tòní náà, wọ́n sàpọ́nlé fún yín tẹ́lẹ̀ gbàgbé. Bàbá wa mùdírù tòní náà, gbogbo téèyàn máa ń ṣe fún yàn láyé, òun ni wọ́n ṣe fún yín tẹ́yìn náà lè gbàgbé. Kí ló wá dé kọjá yí pé orí àná só ti á di àfẹ́yìn nánu àti gbàgbé rẹ̀ nánu? Gbogbo ọ̀rọ̀ tí gbogbo àwọn márkàsì tí wọ́n sọ, tí wọ́n jáde, tí wọ́n gbé yín já, tí kálukú ń lọ sọ́tún, tí kálukú ń lọ sósì, látara pé yìnyín àtàlùbáríkà yín àtòrí tí ń bẹ lára yín kó má bàjẹ́. Kò sẹ́nìkan tí ó rí orí tí ń bẹ lára yín tí ó tọrọ kó bàjẹ́. Ẹ̀sà lẹ́yìn náà nínú àwọn ẹ̀sà tọ́lọ́run dá sàlẹ́sà wa látọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ àwọn àwà tẹ́lẹ̀ tẹ́ ń hù yìí, ẹlọ́ni kí ìzira yín, ẹbẹ̀ lọ́hùn, ẹbẹ̀ lọ́hùn, ẹbẹ̀ lọ́hùn dáadáa lórí àwọn àwà yìí. Bẹ́ẹ̀ bá bẹ lọ́hùn dáadáa lórí àwọn àwà yìí, àwọn àwà tẹ́ ń hù àtọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó súnmọ́ kéèyàn má sùn, kéèyàn má gúnlẹ̀ síbi tó dáa. Àtọ̀rọ̀ fún yín, kọ́nà jẹ́ gúnlẹ̀ síbi tó dáa, kọ́nà kó sì wà pẹ̀lú yín. Wala la ilaha illallah. Afáwa Labib, afáwa Labib, wàláì àmọ́ yìí mọ́tàsí sì mọ àpọ́nlé, wàláì tàláì, àmọ́ yìí a sì mọ orí tọ́lọ̀ sí fún yín. Wàláì law ya'lamu ba'du makanatihi fi qulubina labakaw khajalan min tasarrufatihim ma'ana. Ọ̀jọ̀gbọ́n kan lẹni tó sọ̀rọ̀ nípa love, ìtàn pè nífẹ̀ẹ́. Tó bá jẹ́ pé ìfẹ́ tá a lá ní síra wa, ó wá láti inú ọkàn, ó sì wá láti inú ẹ̀mí, ìfẹ́ òun sì mọ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn tó yẹ kó máa jáde wá sọ́dọ̀ wa lónìí, kò bá máa jáde. Ọ̀rọ̀ náà ń lọ bí òwe, ń lọ bí òwe, ń lọ bí òwe, ń lọ bí òwe ni. Ẹ lámálẹ̀ níjọ́ tẹ sọ̀rọ̀ kánjọ́ ní ẹ bọ́ta, ẹni ká máa kó yín lu mùdírù markazi, ẹ bá mùdírù markazi wí ń tẹ wí nìyẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ ọmọ markazi ta wo àṣepọ̀ tíjọ́ ń bẹ láàrin ara wa láti ìgbà tọ́lọ́run ti ní ká mara wa, wàláhì ní yìí ní oore tí ń bẹ lára yín, kò sẹ́nìkan tó lè tọrọ kó bàjẹ́. Gbogbo ẹ̀dá tó bá mọ iyì gíga láyé kò ní fẹ́ kí gíga nìkan kó ṣubú. Wọ́n yẹ kí mọ̀ tẹnu mọ́ gíga òyìn sí. Gbogbo ẹ̀dá tẹ bá rí tí bá máa ń wó gíga láyé, ọmọ rẹ̀ ò ní ga bèrè tàṣí fóun náà ga ábẹ̀lẹ̀ tàṣí wọn ọ̀gá lé wọn ní òjò mọ aburú tí ń bẹ bí gíga gíga. Gbogbo ẹni ọba tọ́lọ́ bá nàró nínàró dáadáa, nínàró rere, ọlọ́dà kò mọ̀ jẹ́ wọn ṣubú láyé. Ẹ lọ lè fura wà bá làbí, ẹ lọ lè fura wọn làpé nǹkan kan ti sáwọ̀ yẹn la o, àṣàṣì ni wọ́n sì ń pè bẹ́ẹ̀. Gbogbo ibi tásàsí báyìí ti wà, tó bá ti wọnú ara ènìyàn láyé, àtọ̀rọ̀ tó tọ́ sí, àtọ̀rọ̀ tí ò tọ́ sí, òun náà ni ó máa tẹnu yẹn jáde. Òun náà làwọn ènìyàn ó sì máa táàgì mọ́ ènìyàn tí wọ́n máa tà á máa la. Ẹ dákun tó tọ́lọ́run, ẹ fura. Wá sí tẹ́ ẹ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo gbọ́, bóyá lálẹ́ àná ni, bóyá nú ọ̀sẹ̀ yìí ni, mo gbọ́ wípé gbogbo ẹni tí ó bá kéwú sí Tajul Adab àbí kò lọ sí àdàbí àkọlọ lè kéwú, ilé wọn báyìí ní orí, ilé wọn báyìí ní orí, ilé wọn báyìí ní ọ̀padà jẹ́. Ah, ẹgbẹ̀rún làwọn àfáà tí ń bẹ lọrin àyìn wọn dọ́dọ̀ sí Tajul Adab kéwú. Àwọn àfáà wa gbà nísàlẹ̀ kòtò, rahimahullahu warduwan, tí wọ́n pilẹ̀ débi tí wọ́n dé, wọn dọ́dọ̀ wọn láti lọ lè kẹ́kọ̀ọ́. Ẹ lọ ní wo sí sílátàn. Àfáà wa gbà lé gígọ́ rẹ̀, àwọn ni wọ́n ṣe ẹ̀nàrú àwọn sí Tajul Adab, àwọn ni wọ́n tún náà sí àwọn sí Tajul Adab káàkiri gbogbo ayé pé àfáà ni wọ́n, wọn dọ́dọ̀ wọn láti pé wọn lọ lè kẹ́kọ̀ọ́. Àwọn àfáà wa gbà ní Gàmbàrí, bàbá wa gbà ní Gàmbàrí, bàbá wa ní Sóró, wọn ọ̀dọ́dọ̀ wọn láti pé kán lọ lè kẹ́kọ̀ọ́. Nítòsí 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 ní àyíké lọ sí àfáà mímọ́sà, wọn ọ̀dọ́dọ̀ wọn láti pé kán lọ lè kẹ́kọ̀ọ́. Kí n tó bọ́ síbẹ̀, kí n lọ sílé kòkè kò béèrè, wọn ọ̀dọ́dọ̀ wọn láti pé kán lọ lè kẹ́kọ̀ọ́. Síbẹ̀síbẹ̀ náà, odidi àfáàsì ni wọ́n, táwọn tí sẹ́wọ̀n Tajul Adab yìí náà bá wọn láyé, tí gbogbo bó ṣe wọ́n kí wọ́n bá wọn láyé tó, àwọn tí kàrámà sẹ́wọ̀n Tajul Adab bá láyé ni wọ́n gbà fún iṣẹ́ Ọlọ́run tí ń bẹ lára wọn. Ìlọrin ọ̀kan ṣoṣo náà ni wá, a kì í ara wa. Gbogbo kálukú wa la gbà pé gbogbo àwọn ilé kọ̀ọ̀kan tó jẹ́ àwọn àfáà kọ̀ọ̀kan, gbogbo wọn ní Sheikh Adam ròyìn wọn, wọ́n sì ṣàlàyé ìwà wọn, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wọn, wọ́n kọ àkọsílẹ̀ wọn nípa ìtàn wọn, wọ́n kọ fún gbogbo kálukú wa tá a mọ̀. Gbogbo kálukú yóò wá lo ìsẹ̀mí ayé rẹ̀ bọ́lá bá ti kọ́, yóò wá lo ìsẹ̀mí ayé rẹ̀ bọ́lá bá ti kà, yóò wá lo ìsẹ̀mí ayé rẹ̀ bọ́lá bá ti fẹ́. Bí bàbá wa Sheikh Tajul Adab bí a ti bí wọn ọ̀tọ̀, ibi tí wọ́n lọ lè sùn sí ọ̀tọ̀, iṣẹ́ wọn náà ní ń jà, àlùbáríkà wọn náà ní àlùbáríkà tọ́lọ́ sì sí ilé náà, ọlọ́mọdé ọba jẹ́ láíláí. Gbogbo tí ń jẹ́ àdàbí àti ń bẹ káàkiri gbogbo àgbáyé, ọlọ́mọdé wọn tú. Àmọ́ ọ̀rọ̀ tó lè da ẹbí rú, tó lè tú ìlú ẹ̀dá kan tẹnu wá jáde má. Ẹ ti yin àwa náà rí, ẹ ti yin àwa náà ní márkàsì rí, níjọ́ tá a jọ ń ṣe, níjọ́ tá a jọ ń bẹ láàrin ara wa. Ìjà ló dé lórí fẹ́ dòwe lónìí, ó lè di lọ́la kí ọ̀rẹ́ wa padà tó dojú gbogbo bẹ́ẹ̀ ti rò lọ. Àmọ́ ọ̀rọ̀ tá a bá ti wá sọ kalẹ̀ sẹ́yìn, bóò láti fẹ́ ṣe é sí tó bá padà yá? Ẹ má jẹ́ kí àjọṣe, ẹ má jẹ́ ó bàjẹ́. Law ya'lamu ba'du makanatihi fi qulubina, tẹ́ bá mọ bá ṣe nífẹ̀ẹ́ yín tó, bí fẹ́ yín ṣe kún kẹ́kẹ́kẹ́ nínú ẹ̀mí wa ní àfáwà Labib, labakaw khajalan min tasarrufatihim ma'ana. Bá a ti jọ ń hù sára lónìí, àbámọ́ hù bẹ́ẹ̀. Ìjà ló dé lórí dòwe, ó lè di lọ́la ká parí ìjà. Gbogbo tí sì ń rùn, ó lè di lọ́la kọ́ tán. Àwọn òsì ní àbáyàn ṣe, ẹ̀yin lẹ ta kété sọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ bá tún lẹ dé pẹ̀lú bẹ́ẹ̀ ti tó pẹ̀lú jàlálà pé bí mo ti ṣe rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ti bá wù ní gbèsè ní gbogbo Ọlọ́run forí tèmi, ẹ̀yin náà forí tèmi, gbogbo ìtí ń jẹ́ ń tí ń bẹ láàrin ara wa ó ti tán. Abẹ́bí jẹ́ ni àbára jẹ́. Ọlọ́run ṣàánú àwọn èèyàn kàkàkàkà láwọn atọ́jà àwọn ọ̀dọ́ àfáà lọ́dọ̀ àwọn àgbàlagbà wọn yìí, tọ́lọ́run fi yọrí iṣẹ́ wọn, tí kálukú wọn, táwọn àgbàlagbà tí wọ́n jó nínú rẹ̀, tí wọ́n jó nínú rẹ̀, tí kálukú wọn sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lára àwọn àgbàlagbà náà. Ara rẹ̀ náà ni Sheikh Kamaluddin Hadab, ara wọn náà ni Sheikh Hadab, ara wọn náà ni bàbá Alágbàjì, ara wọn náà ni bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà tọ́jẹ́lẹ̀ kẹrin wọn, bàbá wa Gbárìgídọ́mà, ara wọn náà ni gbogbo àwọn bàbá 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 wọ̀nyí. Ọlọ́run fi wọ́n yọrí sí àwọn àgbàlagbà ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tí ó tulu sí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tí ó bẹ̀bí jẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tí àlùmọ́ mùsùlùmí tí ó wà lọ́kàn ṣoṣo, tí sí Ọlọ́run sì dùn jẹ́ lọ́kàn kan ṣoṣo. Ẹ má jẹ́ ká wà nínú ẹni tó jẹ́ pé ayé àlọ́tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wákàtí bàbá wa àgbà Sheikh Adam náà ní fi yọrí rẹ̀ pé kájọ kan làwa ń ṣe, kájọ kan làwa ń sọ, ẹ má jẹ́ ká yà lọ́tọ̀ọ̀tọ̀ máa, kájọ kan làwa ń ṣe. Subhana rabbika rabbil izzati.